Àpèkẹ́ Alágbo òde o.
Ẹ dákun torí Ọlọ́run, a máa ń pọ̀rọ̀ yìí lóye, máa ń láró nù. Nígbà tí ń lọ bí ọ̀sẹ̀ 4 3 ní tí mo ti gbọ́ ọ̀rọ̀ palliative sí palliative ìyá àbágbọ̀n kẹ̀kẹ́ ń pa rẹ̀ mọ́. Ó máa ń gbàgbọ́ aláwo ń gbàwò, alápò rẹ̀ sì ń gbé rẹ̀ sí, oníndómì ń gbé ńdómì. Ìrẹsì agolo kí hàn tẹ̀mí lọ́wọ́ sí mi sọmọ Nàìjíríà ni. Àpèkẹ́, Àpèkẹ́, ìwọ náà wà bí tó ti kó palliative tiẹ̀ lọ. Ẹ káàsán ń bí yìí o.
Ṣé fẹ́ràn àwọn eléyìí? Ẹ jẹ́ bá yín kó, ẹ jẹ́ bá yín kó, mélòó lẹ fẹ́?
Níbo ni kí ni mo wá kó wọn fẹ́?
Ẹ kó lè wá kó lọ.
Ṣé mo ní ìrajà lọ́wọ́ yín ni?
Ẹ dákun, lẹ kó lọ.
Palliative tèmi mo wá kó.
Palliative bò ó.
Ìjẹ́ tó ń jẹta mo wà lókè ń bí. Ṣé làwọn fi jẹ́rù ráìsì?
Níbo?
Wọ́n ní pé ẹrù palliative tàdúgbò yìí nù.
Irú ẹ̀ṣọ́ palliative wo?
Èmi ló dé.
Ọmọ ìyá mi. Ìgbà tí sọ fún ìjẹta pé wọ́n kẹ́rù palliative kan síbi. Olùkọ́rọ̀ mọ̀ ń pa.
Ṣé bẹ́ẹ̀ rèé?
Kíre Indomie.
Níbo?
Kíre.
Ṣé